Ní mẹ́lọ́mẹ́lọ́ tẹ́nìkan ò bá gbà lọ́wọ́ nígbà ó bá yá, tiwa náà ló máa ṣe gbẹ̀yìn, àyè bẹ́ẹ̀ kọ́. Yorùbá Nation, Yorùbá Nation, eléyìí ara wa, eléyìí ara wa, èyí Owódé ara wa, Ẹ̀gbá ara wa, Ìjẹ̀bú ara wa, Ọ̀yọ́ ara wa, Aláàfin ara wa, Ìmẹ̀kọ ara wa, Ìlara ara wa, Ìdọ̀fà ara wa, Àfọ̀n ara wa, eléyìí ara wa, Òmíyọ̀ ara wa, Ìyábọ̀ ara wa, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yorùbá Nation! Yorùbá Nation!
Ilẹ̀kẹ̀ Ìgbòho tán fi láti pé kó kú. A ò sí sórí mẹ́jà ò káyà túká.
Àwọn ọ̀daràn ó bá wa bí. Àwọn ọ̀daràn àwọn gbọ́dọ̀ bá wa bí. Wọ́n gbọ́dọ̀ bá wa bí. Tí a ti ń bọ̀ ní.
A ò ṣe wọ́n nation mọ́, a padà sílé. Kí Yorùbá lè Olómìnira.
Tí a ti ń bọ̀. Wọ́n ti láwọn ti ń bọ̀, wọ́n gbọ́dọ̀ bá wa bí. Kò ní bá lọ́pàá àgbàrá wa lọ́nà. Wọ́n bá wa bí ni sẹ́, ó ní nǹkan tí mo fi ń sọ bẹ́ẹ̀, wọ́n bá wa bí ni. Bẹ́ẹ̀ ni nìkan ṣàpàdé ebi tí mo kó dáadáa àgbà òkò kìíní. Wọ́n bá wa bí ni. Ibi tí wọ́n ti bá wa rìn tán, àbá ti bá wa bí. Àbá débẹ̀ kan ká stop ká padà. No, ẹ má sọ bẹ́ẹ̀ fún bàbá. Ẹ má sọ bẹ́ẹ̀ fún bàbá.
Ẹjọ́ fún ọ níta bẹ̀rẹ̀ kí ní mú àti wọ́n ní pé àwọn náírà kan kọ́ mẹ́fà wọ́n àti fẹ́ lù náà. Àwọn yẹn wà láyé ṣe wá ní.
Mámú sọ̀rọ̀ pé Yorùbá nation. Àpárá ń sọ̀rọ̀ pé Yorùbá nation.
Àwọn èèyàn wa ti péjọpọ̀ síbí báyìí fún òmìnira káàárọ̀ oòjíire àwọn ọmọ ọkọ Yorùbá. Lẹ́ẹ̀kan sí, òní ní ọjọ́ 15 oṣù kẹwàá ọdún 2022, níta tí wàá ṣe ìwọ́de fún òmìnira Yorùbá Nation nílùú Owódé Ìmẹ̀kọ Local Government, ìpínlẹ̀ Ògùn. Koiki Media bring the world closer to your doorstep. So a ó kọ orin ìdánimọ̀ wa nísìnyí, a ó tó máa gbéra. Ẹ̀ bàbá wa kálọ̀ kẹ́ bá máa share fídíò yìí. Koiki Media bring the world closer to your doorstep. Yorùbá Nation now. Àwọn èèyàn wa ti péjọpọ̀ síbí báyìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé a ti fi hàn yín nípa ti wà ní ìlú Ìmẹ̀kọ. A ó tó máa gbéra lọ sí ìlú Ìlara nísìnyí. A ó kọ ohun ìdánimọ̀ wa gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wá. Iṣẹ́ wa. Lẹ́ẹ̀kan sí i, a wà ní ìlú Owódé Ìmẹ̀kọ. Koiki Media bring the world closer to your doorstep. A fẹ́ máa gbéra lọ báyìí lónìí, ọjọ́ 15 oṣù kẹwàá ọdún 2022, 15th of October 2022. Yorùbá Nation, no going back. Koiki Media bring the world closer to your doorstep. A kí gbogbo yín nílé lóko lẹ́yìn odi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, níbikíbi tẹ́ bá wà, ẹ kú ìrọ̀lẹ́, ẹ kú ìyálẹ̀ta. Yorùbá Nation, no going back.
Adúláwọ̀, àwa ní ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Orílẹ̀-èdè Yorùbá.
Nísinsìnyí.
Orílẹ̀-èdè Yorùbá. Orílẹ̀-èdè Yorùbá. Yorùbá lè.
No going back.
Ìgbòho.
Òòṣà.
Ìgbòho.
Òòṣà. Ẹ bá a máa ṣe broadcast, à ń tẹ̀síwájú lónìí.
Koiki Media bring the world closer to your doorstep. Today is 15th of October 2022. We are live here at Owode Imeko Local Government, Ogun State, for Yoruba Nation Mega Rally, Imeko, Ogun State. Koiki Media bring the world closer to your doorstep. Yoruba Nation now, no going back, no retreat, no surrender. We are going to be moving. Our people are with us. Àwọn èèyàn wa ti darapọ̀ mọ́ wa. Aha. So a ò ní sọ èdè Gẹ̀ẹ́sì torí pé ọmọ Yorùbá ni wá. But nítorí ẹ̀yin èèyàn wa tí ẹ gbọ́ èdè abínibí wa, ẹ̀yin ará mi tí ẹ gbọ́ èdè abínibí wa, a ó máa rọra máa sọ èdè Gẹ̀ẹ́sì díẹ̀ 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 nítorí àwọn èèyàn tí wọ́n gbọ́ èdè wa. Ṣùgbọ́n lẹ́ẹ̀kan sí, a wà ní Owódé Ìmẹ̀kọ ní ìpínlẹ̀ Ògùn. Yorùbá Nation no going back. Ibikíbi tí àwọn ọmọ àtàtà Yorùbá, àwọn ọmọ Yorùbá àtàtà tí wọ́n ti péjọ pọ̀ síbí báyìí fún òmìnira Yorùbá Nation. No going back. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lẹ ti mọ̀, ẹ jọ̀ọ́, ẹ bá máa share fídíò yìí nítorí pé ibi tá a wà ó súnmọ́ bọ́dà. Ẹ jọ̀ọ́ tó lọ, ẹ bá máa share fídíò yìí. Ibi tá a wà ó súnmọ́ bọ́dà, so a máa pàdé àwọn ẹlẹ́ṣọ́ ológun títí location 419. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ ní pé ní ọjọ́ Wednesday àbíjọ́ Tuesday tí àwọn sójà tí wọ́n dá àwọn èèyàn wa dúró tí wọ́n yọ síkà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ náà. So a máa pàdé wọn náà níbí báyìí náà ní torí pé a wà níbi tó súnmọ́ bọ́dà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àti custom àti sójà àti kíní kan, àwa ò bẹ̀rù o, a ò bẹ̀rù fún wọn. So ṣùgbọ́n akọ̀fẹ́ máa yẹ kẹ́ máa mọ̀, àwọn máa yẹ kẹ́ máa mọ̀ bí ìjọba wà. So ẹ bá máa share fídíò yẹn, yẹn wá, ẹ jọ̀ọ́. Koiki Media bring the world to your doorstep. Yorùbá Nation no going back. Bàbá wa baálẹ̀ ti ìlú Owódé ní Ìmẹ̀kọ, àwọn náà lẹ̀ ń wò yẹn. Àwọn náà darapọ̀ mọ́ wa. Bàbá àgbàlagbà, bàbá abiyamọ ni wọ́n. Ẹ̀yin abiyamọ ayé, ẹ̀yin abiyamọ Yorùbá Nation, ẹ̀yin abiyamọ orílẹ̀-èdè Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ darapọ̀ mọ́ wa. Ẹ̀yin bá wà nítòsí ní Owódé Ìmẹ̀kọ, ẹ jọ̀ọ́, ẹ darapọ̀ mọ́ wa. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ sì sí nítòsí, tẹ́ẹ̀dẹ̀ ní àǹfààní láti máa wá síbí báyìí láti wá darapọ̀ mọ́ wa, ẹ jọ̀ọ́, ẹ bá máa share fídíò yìí kẹ́ bá lè máa darapọ̀ mọ́ wa, kẹ́ bá lè máa wo bá ṣe ń ṣe é. Àwọn èèyàn wa ti darapọ̀ mọ́ wa, wọ́n pọ̀ lọ́pọ̀ yanturu. Koiki Media bring the world closer to your doorstep. Yorùbá Nation now, no going back. Orílẹ̀-èdè Yorùbá, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti rí, a ti wà níbí báyìí, ó ti ṣe díẹ̀, ṣùgbọ́n a dúró di àwọn èèyàn wa kó darapọ̀ mọ́ wa ni. So torí rẹ̀ nísìnyí báyìí àwọn èèyàn wa ti darapọ̀ mọ́ wa, so a ó máa gbéra báyìí.
Orílẹ̀-èdè Yorùbá ló jọ mí lójú. Ẹ jẹ́ àgbo orílẹ̀-èdè Yorùbá, gbogbo ọmọ Yorùbá, ẹ má sùn. Torí pé kí ni ẹ wò ó, pátá òkú ọba.
Lẹ́ẹ̀kan sí, òní ní ọjọ́ 15 oṣù kẹwàá ọdún 2022, 15th of October 2022, for the rally of Imeko rally, rally of Yoruba Nation, freedom for Yoruba. No going back. Yorùbá Nation ló lè ṣe. Yorùbá Ìyá Ìbàdàn, Yorùbá Nation ló lè ṣe. Ọlọ́run, Ọlọ́run, Yorùbá Nation ló lè ṣe sẹ̀. Ẹ má ṣe dìbò, ẹ má ṣe gbowó lọ́wọ́ àwọn olóṣèlú, ẹ má dìbò, ẹ má ṣẹrú mọ́. Nation ni a fẹ́ o, Yorùbá Nation ni a fẹ́ o, Yorùbá Nation ni a fẹ́ o, Yorùbá Nation ni a fẹ́ o. À ń gbéra. Lẹ́ẹ̀kan sí i, a ó máa fi tó yín létí ibikíbi tí a bá wà, a ó máa mú sí etí ìgbọ́ yín nítorí pé bíbà súnmọ́ bọ́dà, bíbà súnmọ́ bọ́dà. Koiki Media bring the world closer to your doorstep. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ ní pé a máa pàdé àwọn ẹlẹ́ṣọ́ ológun location 419. So àwọn èèyàn tí ń jáde síta, wọ́n ti ń wò pé àwọn ọmọ ọkọ Yorùbá rèé lọ́sọ̀ máa ti jáde síta yìí fún òmìnira Yorùbá. Kí ló ṣẹlẹ̀ báyìí?
Ṣùgbọ́n a ti assure wọn ká tó bẹ̀rẹ̀ rally wípé àwọn kì í ṣe olóṣèlú o, a ò kì í ṣe jàgídíjàgan. So nítorí rẹ̀ ìyún ló fà tá fi jáde síta nígbà láti wá jà fún òmìnira. So àwọn èèyàn ti jáde síta, wọ́n ti ń wò wá. Koiki Media bring the world closer to your doorstep. Yorùbá Nation, no going back. Láì bá tó wó dé Ìmẹ̀kọ, ẹ bá máa share fídíò yìí. Àwọn ìyá wa, àwọn bàbá wa, wọ́n darapọ̀ mọ́ wa. Bàbá wa baálẹ̀ ìlú Owódé, àwọn náà wà pẹ̀lú wa. Ẹ bá máa fọkàn bá wa lọ, ẹ jọ̀ọ́, ẹ bá máa share fídíò, ẹ máa fọkàn bá wa lọ. Yorùbá Nation, no going back. Inú àwọn èèyàn dùn, wọ́n ń jó, wọ́n ń yọ̀. Ẹ máa yọ̀. Bàbá wa baálẹ̀ lẹ́wọ̀ yìí, àwọn àgbàlagbà, àwọn ọmọdé, wọ́n ti jẹ́ síta. Yorùbá Nation, no going back. Ẹ bá máa share fídíò yẹn jọ̀ọ́, ẹ bá máa share fídíò yìí. Today is 15th of October 2022, ọjọ́ 15 oṣù kẹwàá ọdún 2022. Yorùbá Nation rally, Ìmẹ̀kọ, Owódé Ìmẹ̀kọ. Ẹ bá máa share fídíò yìí. Àwọn èèyàn wa ti péjọ pọ̀ síbí báyìí. Inú àwọn èèyàn dùn. Àwọn ìyá wa, àwọn bàbá wa, gbogbo wọn àtàwọn ọ̀dọ́ wa, àwọn omidan wa, wọ́n ń jó, wọ́n ń yọ̀. So bó ṣe yẹ kó ṣe máa rí rèé. Ẹ máa yọ̀, ẹ máa jó, ẹ máa yọ̀. Ẹ máa jó, ẹ máa yọ̀, nítorí pé a ti súnmọ́ òmìnira, a ti gba òmìnira fúnra wa. A ò ṣojo mọ́. Ẹ máa jó, ẹ máa yọ̀. Yorùbá Nation now. Koiki Media bring the world closer to your doorstep. We are peaceful. Came here to do our rally for the freedom of Yoruba Nation. Yoruba Nation is not going back. Yoruba Nation is important. We are riding on. We are close to our home. We are in our house. Ilé wa la wà. Yorùbá Nation. Ilé bàbá, ilé bàbá ò kí ń bọmọ lẹ́rù. Ẹ̀hẹ́n, àwọn àgbà máa ń sọ. Ilé bàbá ò ń bá bàbá ọmọ lẹ́rù. Yorùbá Nation, no going back. Koiki Media bring the world closer to your doorstep. Ẹ bá máa share fídíò yìí lẹ́ẹ̀kan sí i. Òní ní 15th of October 2022. 15th October 2022. Ọjọ́ 15 oṣù kẹwàá ọdún 2022. A ti ń gbéra ní ìlú Owódé báyìí, ní ìlú Mẹ̀kọ, Owódé Mẹ̀kọ. A ó kọ ohun ìdánimọ̀ wa. Ẹ dúró síbi kíbi tẹ bá wà, ẹ fọwọ́ sáyà yìí. Ẹ dúró síbi kíbi tẹ bá wà, ẹ fọwọ́ sáyà yìí. Yorùbá Nation, no going back. Orin wa ó dùn, orin ìdánimọ̀ wa ó dùn lẹ́nu. Ó sì kún fún àwọn ọ̀rọ̀ tó make sense, tó mú ọpọlọ dání. Orin ìdánimọ̀ wa ó dùn lẹ́nu, ó dùn, ó sì kún fún àwọn ọ̀rọ̀ tó mú ọpọlọ dání. Nàìjíríà ti kú láti ayé 2014. Nàìjíríà ti kú láti 2014. Pàápàá jùlọ ní ọdún 2020 yẹ October 20, níbi tí àwọn ọmọdé àtàwọn àgbàlagbà, àwọn ọ̀dọ́, níbi tí wọ́n ti gbé flag orílẹ̀-èdè orílẹ̀ Nàìjíríà. Nàìjíríà ò kì í ṣe orílẹ̀-èdè lẹ́ẹ̀kan sí níbi tó ti gbé flag orílẹ̀ Nàìjíríà tó gbé sókè tó ń protest, nígbà tí army tó yẹ kó bẹ́rí fún wọn, army tó yẹ kó bẹ́rí fún wọn pé, "Ah, Nigeria is my country," ó wá bẹ̀rẹ̀ sí yìnbọn lu ẹni tó tún mú flag dání. So ṣé Nàìjíríà ti kú bẹ́ẹ̀? Nàìjíríà ti kú. Ẹ má sì jẹ́ ká tanra wa mọ́, ká máa gbára wa níyànjú, òun ló kàn báyìí. Ká máa gbára wa níyànjú ní pé àsìkò ti tó o, àsìkò ti tó o, iṣẹ́ tẹ̀síwájú. Ẹ má bẹ̀rù, ẹ má bẹ̀rù. Yorùbá Nation now. Àwọn èèyàn wa ti darapọ̀ mọ́ wa, so a ó máa gbéra nísìnyí. A ti ń gbéra bọ̀ láti Owódé báyìí, a máa lọ sọ́nà bọ́dà Ìlara, Ìmẹ̀kọ. Ẹ̀ẹ́dẹ̀mọ̀ pé àwọn Fúlàní náà kún níbí báyìí, ṣùgbọ́n a ò bẹ̀rù. Koiki Media bring the world closer to your doorstep. Yorùbá Nation, no going back. Today is 15th of October 2022.
Bíbá ló ń pè ní Ọbádá Owódé Ìmẹ̀kọ. Ẹ̀yin tẹ́ bá mọ̀ tó ń jẹ́ Mẹ̀kọ, ó súnmọ́ káàmpù àwọn Sẹ̀lẹ́, àwọn Celestial, àwọn ẹlẹ́sìn aláṣọ funfun, àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ aláṣọ funfun yìí, àwọn Sẹ̀lẹ́ ẹ̀, ó súnmọ́ káàmpù wọn. So èyí tẹ́ bá wà nítòsí, ẹ jọ̀ọ́ darapọ̀ mọ́ wa.
A jọ fi ọwọ́ sowọ́pọ̀ kájọ jà fún òmìnira tilẹ̀ tiwantiwa.
Ok, àwọn ní àdúgbò lọ báyìí.
Fún òmìnira ilẹ̀ Yorùbá ní àpapọ̀. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Kò sí tó ń jẹ́ Nàìjíríà. Nàìjíríà ní àpapọ̀ Yorùbá, Ìgbò àti gbogbo àwọn elédè yòókù. Ẹ jọ̀ọ́, ọ̀nà wo ni Haúsá àti Yorùbá fi jẹ́ ọ̀kan? Ọ̀nà wo ni Ìgbò àti Yorùbá ta fi jẹ́ ọ̀kan? So ìdí nìyí tí a máa mọ̀
A fẹ́ lọ kéde nínú àdúgbò kó tó di pé a máa bọ́ta síta sínú ojú títì táwọn máa gbà lọ sọ́nà bọ́dà, sọ́nà Ìlara, Ìmẹ̀kọ.
Àwọn Wọ́n ń jẹ èrè iṣẹ́
A ó kọ́kọ́ wọnú àdúgbò báyìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí nípa tí wọnú àdúgbò.
Ẹ jẹ́ kí a gbára wálẹ̀ lọ́wọ́ àwọn ìjọba amúnisìn. Ẹ jẹ́ kí a gbára wálẹ̀ lọ́wọ́ àwọn ìjọba amúnisìn. Tí a bá gba àṣẹ fún orílẹ̀-èdè Yorùbá, òun ni gbogbo nǹkan ṣe lè máa lọ lálàáfíà. Ẹ má jẹ́ káwọn olóṣèlú tàn yín jẹ mọ́. Olóṣèlú, adìyẹ ni wọ́n fi yín wé. Bí wọ́n sì ṣe fi yín wé adìyẹ, tí wọ́n bá jẹ̀ ìyapa yín.
Wọ́n máa fìyà jẹ yín fọ́dún 4. Tó bá ti wá di time election, wọ́n máa da rice síta, ẹ máa máa jẹ rice bí adìyẹ. Ẹ dìde náà, ojú yóò ṣàfọ̀, ẹ ṣáà rí nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ̀rí báwọn Fúlàní ṣe ń pa yí, bọ́ ṣe ń kó yí, tó yẹ ń kidnap yí.
Tí wọ́n ti fi yín jẹ fọ́dún kìíní, ọdún kejì. Tó bá wá kù díẹ̀ tí wọ́n fẹ́ ṣe election, wọ́n wá fojú, wọ́n wá tù yín lójú. Inú gbogbo yín náà wà dùn.
Láì ṣàdìyẹ.
Ẹni ẹ̀ lágbájá ló lè ṣe, tàmẹ̀dò ló lè ṣe.
Adìyẹ ló máa da rice síta tínú ẹ̀ á máa dùn.
Tó bá gba president Nàìjíríà, tó bá débẹ̀, kò lè rí ṣe. Ìdí ni wípé ẹ̀yin náà láyé àgbálẹ̀ sọ̀. Ẹni ilé tí foundation ẹ̀ bá ti wọ́, kí lẹ máa ní ká ṣe fúnlé náà? Ẹ máa ní kí á wó, ká wá tún kọ́.
Ọmọ ní ká tún wó, ká tún kọ́. Bẹ́ẹ̀ ni.
Tá a bá ń lẹ foundation lẹ́gbẹ̀gbẹ́, ọjọ́ tí ilé náà ó bá wó pa yín, kò sẹ́ni tí ó sọ fún yín o. Ẹ jẹ́ kí a jọ wó ìjọba Nàìjíríà. Bẹ́ẹ̀ mi tiẹ̀ ṣe máa ń sọ, Nàìjíríà ti kú, ó ti wà ní mọ́ṣúárì, òkú ẹ̀ ló ń yọ wá lẹ́nu. Ẹ sì jẹ́ kí gbogbo wa kájọ fọwọ́sowọ́pọ̀, kájọ gbókú ẹ̀ lọ sí ibi tẹ́, kó lọ sinmi, kó lọ sùn. Nàìjíríà ti kú already, kò sí tó ń jẹ́ Nàìjíríà, kò sí tó ń jẹ́ Nàìjíríà mọ́. Ẹ jẹ́ a jọ fọwọ́sowọ́pọ̀. Tẹ́ bá gbọ́ táwọn kan sọ pé nu òkò, bàbá ńlá rọ́ ni wọ́n pa. Olóṣèlú ni ẹni tàn tẹ́ bá wádìí ẹ̀.
Koiki Media Your doorstep.
Olóṣèlú ló lè sọ pé nu òkò. Olóṣèlú ló máa sọ pé nu Yorùbá òkò.
Ẹnu wa ti kó.
Ìyí tí wọ́n fẹ́, àwọn ò fẹ́. Ìdáwà fẹ́, àwọn náà ò fẹ́.
Àwọn náà fẹ́.
Ìdí ni wípé àwọn fẹ́ Yorùbá ni, àwọn fẹ́ Yorùbá nation, àwọn sì fẹ́ yẹ kẹ́ dìbò fáwọn káwọn tún wọlé.
Àwọn fẹ́ kówó jẹ ni.
Ìdí wọ́n fi sọ fún wa pẹ́nu wọn kò nìyẹn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹnu gbogbo ọmọ Yorùbá ó ti kù. Ẹ jẹ́ àjọ gba òmìnira fúnra wa. Ẹ jọ, kí ló dé wípé àwọn ìyá ń jẹ náà? Ẹ jọ, kí ló lórí wa lè fọmọ Yorùbá? Kò sí ìjọba lórí wa lè fọmọ Yorùbá. Ẹ jọ, kí ló dé tí kò bá ní dòdò ńlẹ̀ wa?
Ẹ máa súnmọ́ wọn bẹ́ẹ̀, ẹ máa ráwọn ẹ máa jẹ́ kó máa rérò.
Ẹ jọ, kí ló dé tí iṣu wọn?
Àwọn èèyàn wa, wọ́n wà pẹ̀lú wa, wọ́n ti darapọ̀ mọ́ wa.
Kò sí.
A wà nílùú Owódé Ìmẹ̀kọ, Ọbádá Owódé Ìmẹ̀kọ, nípínlẹ̀ Ògùn State, Ogun State Local Government of Ìmẹ̀kọ.
Àárọ̀ náà ní títì. Àwọn kan tó wá tàn wá jẹ, wọ́n ní ṣèbí Yorùbá ní.
Ẹ̀rí àwọn ọmọ wa tó ń ta búrẹ́dì, tó ń ta tíì, tó ń ta ata kiri.
Ṣé dandan ni?
Láwọn ọmọ tá a pè ní ọmọ ọlá.
Lórí àwọn ọ̀tá wa lórí kò tó bẹ́ẹ̀.
A máa gba ọmọ wa lọ́mọ ọlá, a máa abuse wọn, a ó gbé àpá lé wọn lórí.
Àsìkò ti tó kẹsọ fún bàbá wa Tinubu
Torí pé kí ni? Torí pé kò sí owó tó máa fi jẹun náà ni wọ́n máa ṣe ní kó máa hustle fúnra wọn, kó máa tata, kó máa ta ẹ̀pà, kó máa tẹ epo, kó máa ta gúgúrú, kó máa tẹ ẹ̀pà, kó máa ta gbogbo ẹ̀.
Bọ̀tọ́ bá ní dandan lá ibẹ̀ làwọn lọ ní tí bàbá bá bá bọ̀ bẹ́ẹ̀ kí wọ́n fara mọ́. Ẹ̀yin ọmọ Yorùbá, òmìnira Yorùbá ni amúwásọ́dọ̀ yín.
So, òun lẹ rí yẹn.
Ẹ jẹ́ àjọ jà, kájọ jàjà fún òmìnira.
Ìjọ́ wo la fẹ́ ṣe èyí dà?
Àwa láyọ̀ láti sọ fún yín, a máa ṣe ìwọ́de tó lágbára jù láìpẹ́ láì jìnnà.
Láti máa jẹ́ kí àwọn ọmọ wa kó máa kiri. Ní ọdún tá wà yìí àbí ní century tá wà yìí, ẹ̀ka ní century tá wà yìí, kò yẹ kí àwọn ọmọ wa kó máa kiri mọ́.
Kì í ṣe oṣù ní kẹ́ máa kà. Tí ọjọ́ náà bá dé, àwọn ayélujára.
Ṣùgbọ́n a rí ní pé àwọn kìíní ẹ̀ fẹ́ máa ṣẹlẹ̀ ńgbà kan, àwọn ọmọ wa Wọ́n ti ń lọ sí sùkúù díẹ̀ díẹ̀ díẹ̀.
Pòfẹ́sọ̀ Banji Akíntóyè, ìyá wa Modúpẹ́ Onítìrí, gbogbo wọn pátá ni wọ́n máa wà níkàlẹ̀ ní ọjọ́ náà.
Kò sí pé àwọn ọmọ wa wọ́n kiri mọ́, wọ́n ṣe kankan mọ́. Ṣùgbọ́n nígbà tí àwọn Fúlàní tó bẹ̀rẹ̀ sí ń show agenda wọn, ìyà bẹ̀rẹ̀ sí ń jẹ àwọn èèyàn, ìwẹ̀ bẹ̀rẹ̀ sí ń change, ìwẹ̀ bẹ̀rẹ̀ sí ń bàjẹ́, àwọn ọmọ bẹ̀rẹ̀ sí ń kiri, àwọn ọmọ, àwọn tó drop out, tó ń drop out, àwọn ọmọ ò lọ sí sùkúù mọ́, wọ́n ń jáde síta, wọ́n lè lọ sùkúù gbàrẹ́ pé owó sùkúù tí wọ́n
Ṣe jẹ́ kí gbogbo wa kí á gbáradì. Ní tí wọ́n ní ká lọ wá, ó ní kí á ṣọ̀lọ́wọ́ wá aṣọ funfun. Tó bá jẹ́ aṣọ funfun ló nílé, wá síbẹ̀. Jẹ́ pé láṣọ Yorùbá nation wọ̀ lọ́jọ́ náà. Tó bá jẹ́ pé àsíá Yorùbá nation náà ló ní, mo dá yín lójú, ọjọ́ náà ó máa lágbára gan. Sí àwọn ìjọba lókun 419 tó máa láwọn fẹ́ dá wa dúró.
cut off mark. Àwọn ọmọ tó wà ní ilé ẹ̀kọ́ gíga, ìyẹn yunifásitì, cut off mark wọn ti tóbi jù.
Ẹ̀yin ọmọ Yorùbá, òmìnira wa òmìnira wa ó ti tó dúró.
Fún ìdí èyí, àwọn míì wọ́n lè pass, wọn ò ní owó, wọn ò ní kankan.
Òmìnira wa ó ti túmọ́lé. Ẹ má jẹ́ ká irọ́ ni.
Ṣùgbọ́n ní òkè ọya ìyẹn north, ilé ẹ̀kọ́ gíga wọn tó bá jẹ́ yunifásitì, cut off mark wọn bíi 100 ní àbí 150. Níbí báyìí wọ́n máa ní two two 300, 400 cut off mark. Tó bá ti ní 400, tó bá ti ní 300. Èyí tẹ́ bá wà ní òkè, tẹ́ bá wà ní ilé ẹ̀kọ́ gíga, èyí tẹ́ bá lọ́mọ nílé ẹ̀kọ́ gíga, ẹ máa mọ̀ nǹkan tí mo ṣe àti sọ, tí mo gbìyànjú láti sọ. So torí ẹ̀ la ṣe kí ni la ṣe jáde síta pé ìyà yìí ti tó. Wọ́n kàn ń cheat wa ni, wọ́n kàn ń yàn wá jẹ ni. Àwa la ní resources yẹn, àwa la ń pèsè owó yẹn, owó tó fi tó ń di ètò ìṣúná, àwa la ń pèsè ẹ̀. So ọjọ́ la fẹ́ ṣe ẹrú dà, ọjọ́ la fẹ́ ṣe ẹrú dà. Ẹ jọ̀ọ́, ẹ dìde síta. Àwọn DSS wa wà pẹ̀lú wa, àwọn Àmọ̀tẹ́kùn wa, àwọn ọlọ́dẹ wa, àwọn Àmọ̀tẹ́kùn, gbogbo wọn wà pẹ̀lú wa. Koiki Media bring the world closer to your doorstep. Yorùbá nation no going back.
Orin ni, kì í ṣe anthem. Orin ni wọ́n kọrin, kì í ṣe anthem. Orin ni wọ́n kọ, kì í ṣe anthem. Ẹ jẹ́ ká máa lọ. Ìyá mọ́tò máa lọ díẹ̀, kì í ṣe anthem, orin náà ń kọ.
Ẹ jẹ́ ká pín ìlú yìí, ẹ jẹ́ ká pín ṣáá ni, ẹ jẹ́ ká pín kínní yìí, ẹ jẹ́ fọwọ́sowọ́pọ̀ ká pín kínní yìí. Ẹ má ṣe jẹ́ ká bẹ̀rù, ẹ má jẹ́ ká ṣojo. Ẹ máa ti rí àwọn example àwọn tí wọ́n ṣojo, wọ́n jáde síta, wọ́n fọwọ́ sọ̀yà ni pé this is our fatherland, this is our fatherland. We are no longer doing in Nigeria again, we are no longer in Nigeria again, it's our fatherland. Ìyẹn ní ọjọ́ Wednesday tí wọ́n kojú àwọn army location 419, nígbà tí wọ́n yọ sticker àti flag Yorùbá nation tọ́jọ́ kúrò lára mọ́tò wọn, lára church wọn. Wọ́n dúró ṣinṣin, wọ́n ní it is our fatherland, Yorùbá nation is no going back. Wọ́n ní if you want to shoot me, you shoot me, shoot me, I want to know what will happen. Shoot me if you want to shoot me, shoot me. Ẹ tẹ́ bá wo fídíò yẹn, ẹ̀yin náà máa rí pé kìíní yẹn ó wà inspiring. So ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ má ṣe jẹ́ ká ṣojo. Ẹ bá máa ṣe broadcast. Koiki Media bring the world closer to your doorstep. Ìlú Owódé Ìmẹ̀kọ, ẹ má ṣe jẹ́ ká fẹ́ má ká fòyà, ẹ má ká bẹ̀rù. Àsìkò ti tó fómìnira, àsìkò ti tó, àsìkò ti tó. Yorùbá nation no going back. Lẹ́lẹ́ ni àsíá wa ó máa fẹ́, ẹlẹ́ ni àsíá wa ó máa fẹ́. Àsíá wa ó rẹwà púpọ̀, ó rẹwà púpọ̀, ó rẹwà púpọ̀, ó rẹwà púpọ̀. Yorùbá nation no going back. Ẹ jẹ́ ká relé, ilé là á lọ.
Odùduwà nation ni a fẹ́, àfẹ́ Nàìjíríà mọ́.
Àgbẹ̀ kan ò roko roko kó gbàgbé ilé.
Àfẹ́ PDP, àfẹ́ àfẹ́ Labour Party, àfẹ́ NNPP, àfẹ́ ẹgbẹ́ kankan mọ́.
Yorùbá nation no going back. Ẹ má ṣe dìbò, ẹ má ṣe bá wọn dìbò, ẹ má ṣe bá wọn gba rice, ẹ má bá wọn gba ẹ̀wà, ẹ má bá wọn gba rice kẹ́ jìyà fọ́dún 4 mọ́. Ẹ má ṣe bá wọn gba aṣọ àǹkárá ọ̀pá 5 nítorí pé ẹ fẹ́ dìbò, nítorí pé ẹ fẹ́ jẹ owó, nítorí pé ẹ fẹ́ wọ aṣọ. Ẹ máa gba àǹkárá, ẹ máa fìyà jẹ àwọn ọmọ tó ń bọ̀ lọ́jọ́ lẹ́yìn, àwọn ọmọ tó ń bọ̀, àwọn ẹ máa ta ọjọ́ ọ̀la àwọn ọmọ yìí. Àṣà kan, èdè kan, àkókò kan wa, ẹyọ kan báyìí ni. Kò sí yàtọ̀ nínú Èkìtì, kò sí yàtọ̀ nínú Ọ̀yọ́, kò sí yàtọ̀ nínú Ògùn, kò sí yàtọ̀ nínú Oǹdó.
Ẹ̀yin ọba, ẹ má kà wá sóko ẹrú mọ́, a ti lajú, ojú wa ti là. Ẹ̀yin ọmọ Yorùbá, orílẹ̀-èdè Yorùbá la sì
Gbogbo wa ìkan náà náà ni wá. Èdè wa náà là ń sọ, Yorùbá náà là ń sọ, àṣà sọ Yíbò, àṣà bá wọn sọ Haúsá.
Ṣe fún wa mọ́. Òṣèlú ló wà ní Nàìjíríà.
Yorùbá ni wá náà. Kí wá ló ṣe wá tata ta ṣe ń dalẹ̀ ara wa? Ẹ má ṣe jẹ́ ká dalẹ̀ ara wa, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká jà fún orílẹ̀-èdè Yorùbá. Yorùbá nation no going back. A wà ní Owódé Ìdí Ayùn yá Àfọ̀n.
Local Government, Ìmẹ̀kọ Àfọ̀n Local Government, Ogun State. Koiki Media bring the world closer to your doorstep. Ẹ má ṣe jẹ́ ká dìbò, ẹ má ṣe jẹ́ ká bá wọn gba owó lọ́wọ́ àwọn olóṣèlú.
Gbogbo ẹgbẹ́ tẹ́ bá fẹ́ dálẹ̀,
Koiki Media bring the world closer to your doorstep. Àwọn èèyàn wá pẹ̀lú wa.
Nàìjíríà mọ́, Nàìjíríà ti kú.
Òun lẹ rí bẹ́ẹ̀ ṣe rí yẹn. Ẹ bàbá share broadcast. Yorùbá Nation no going back. Oòduà Nation la fẹ́, òun lẹ gbọ́ yẹn.
Ẹ̀yin ìyá wa, ẹ jẹ́ jọ panupọ̀ ní 2023 pé kò síbò. Ẹ jẹ́ jọ panupọ̀ ní 2022 yìí.
Gbogbo àwọn ọmọ ti di olóṣó tán.
Gbogbo àwọn ọmọ ti di olóṣó tán, òun lẹ gbọ́ yẹn. Òun lẹ gbọ́ yẹn, gbogbo àwọn ọmọ ti di olóṣó tán, àwọn ọmọ ti di yahoo boy tán, gbogbo wọn ti ń ṣe oògùn owó, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, wọ́n ń tójú bọ̀ bọ̀kúbọ̀. Ah ah, kí ló wá dé? Oògùn owó ò sí níran wa, kò sí níran Yorùbá. Oògùn owó kò sí níran Yorùbá, ká máa pààyàn ká fi ṣòwò, kò sí níran Yorùbá. Àwọn ọmọ tí ń jáde, wọ́n ń sáré bọ́ta, wọ́n ń wò wá. Koiki Media bring the world closer to your doorstep. Ẹ máa bá wa share broadcast, ẹ máa bá wa share broadcast. Ẹ jọ̀ọ́, ẹ dúró, ẹ jọ̀ọ́, ẹ dúró, ẹ jọ̀ọ́. Àwọn èèyàn wa, wọ́n ń bá àwọn àgbàlagbà, wọ́n ń bá àwọn ìyá sọ̀rọ̀. Màmá wa, ẹ má ṣe bẹ̀rù o. Ẹ wò, ẹ má ṣe bí, ẹ má rò bóyá àwọn olóṣèlú kankan ni wá bá yín, wọ́n ni wá ṣe nǹkan fún yín o. Ilẹ̀ wa la wà. Ilẹ̀ yìí kò ń ṣe ilẹ̀ Haúsá, kò ń ṣe ilẹ̀ Fúlàní, kò ń ṣe ilẹ̀ Ìgbò, ilẹ̀ Yorùbá ni. Ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ̀rù. Nǹkan la fún yín yìí. Ó kàn jẹ́ pé, ok, ẹ wò, ẹ rí Yorùbá Nation, peaceful Yorùbá Nation rally, ọmọlúàbí ni wá, àwa Yorùbá. So odò àgbèwà kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ fọwọ́sowọ́pọ̀ fún àwọn ọ̀dọ́ wa tó ń jà fún òmìnira Yorùbá. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, àsìkò ti tó, ìyà tí ń jẹ wá tipẹ́tipẹ́ tipẹ́tipẹ́, oko ẹrú la wà tipẹ́tipẹ́. Àwa là ń ṣe gbogbo nǹkan, àwa là ń san tax, wọ́n dẹ̀ ń fi ìyà jẹ àwa. Àmín. Ẹ jọ̀ọ́, ẹ bá fọ́, ẹ má ṣe bẹ̀rù. Ẹ jọ̀ọ́, tẹ bá ní àwọn ọmọ àti àwọn ọ̀dọ́, tẹ bá ní wọn tó wà tó ń tẹ̀lé àwọn olóṣèlú tó ń ṣe ọmọ ta fún wọn, ẹ sọ fún wọn kó padà lẹ́yìn wọn. Àsìkò tá a wà yìí, àsìkò red, red, ẹ wò, red time la wà yìí, àsìkò tó red gidi wọn la wà yìí. A fẹ́ gba òmìnira ni. Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ ṣé gan, ẹ má ṣe bẹ̀rù o, ẹ má ṣe bẹ̀rù o, ẹ ṣé gan. Kò sí nǹkan táwọn olóṣèlú kan ṣe fún yín, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ nígbà táwa ní mọ̀. Gbogbo àgbègbè yìí báyìí, Olúwa Ọlọ́run ẹlẹ́dàá ó gbogbo ẹ̀ ló rí. Ṣó ti yé yín? So ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ̀rù, ẹ ṣé gan. Àmín, ẹ ṣé gan. Thank you. Koiki Media bring the world closer to your doorstep. So òun láti jẹ́ kí ìyá ẹ̀ mọ̀ ẹ̀ ní pé àwọn olóṣèlú ò lè ṣe kankan fún wọn. So àwọn máa tẹ̀síwájú. Ẹ̀yin lẹ́gbẹ́ mi sìn. Ó ti lọ. Yorùbá Nation no going back. Òun náà wọ̀nà bó ṣe rí. Gbogbo ọ̀nà sì ní igbó nínú, kò sí drainage system. Ẹ wọ́n ti rí ẹni tí.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ ní pé ní ilẹ̀ Anambra nínú ọ̀sẹ̀ tí a wà yìí náà ni ọ̀sẹ̀ yóò ti parí already. So òní sì ni ọjọ́ Àbámẹ́ta nínú ọ̀sẹ̀ tá a wà yìí ni omi gbé àwọn kan tó pa wọ́n nílé wọn torí kò sí good drainage system. Ẹ̀yin náà ẹ imagine by now, kò sí gutter, kò sí kankan. Kójò bá rọ̀ báyìí, gbogbo omi yẹn báyìí ó máa yà wọnú ilé wọn ni. Ẹ̀yin náà ẹ wo àwọn ilé tó wà níbí báyìí, ẹ̀yin náà ẹ wo gbogbo káàkiri bí báyìí. Omi tójò bá rọ̀ níbí báyìí, ṣé báwo lomi ò ṣe ní wọnú ilé wọn? Omi máa wọ gbogbo ẹ̀ ni, ó máa ya wọlé ni. Ìyẹn là ń pè ní omi yalé, àgbàrá ya ṣọ́ọ̀bù. Nǹkan tó ń pè bẹ́ẹ̀ nìyẹn, omi yalé, àgbàrá ya ṣọ́ọ̀bù. Àwọn DSS wà wà pẹ̀lú wa, àwọn DSS Yorùbá, àwọn Àmọ̀tẹ́kùn, àwọn ọlọ́dẹ wọn. So wọ́n péjọpọ̀ pẹ̀lú wa láti máa ṣọ́ wa nínú ìjà òmìnira, ìwọ́de òmìnira. Àwọn èèyàn wa wọ́n darapọ̀ mọ́ wa, gbogbo wọn bọ́ta síta. Ẹ̀yin ọ̀dọ́, ẹ gbéra, ẹ má ṣe bẹ̀rù. Àsìkò ti tó, ìyà tí ń jẹ wá ti pẹ́ o, ìyà tí ń jẹ wá ti pẹ́ o. Ẹ yẹ ká bọ́ nínú oko amúnisìn o. Ọlọ́run ò ní bọ́lẹ̀ o, ìyá wa, Ọlọ́run ò ní bọ́lẹ̀ o. Àsìkò ti tó láti fọwọ́sowọ́pọ̀ o.
Ẹ má ṣe bẹ̀rù o. A ò ṣẹ́rú mọ́ o, a ò ṣẹ́rú mọ́. Gbogbo àwọn ibà ilẹ̀ ń wò yìí, ẹ̀rí bó ṣe wà lókà. Wo Yorùbá Nation ni o, ṣùgbọ́n wo fùfú tó ń jẹ yìí, má yẹ kí n sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ̀wọ̀n rẹ́rìn, ẹ̀wọ̀n rẹ́rìn, ẹ̀yin ọmọdé, ẹ̀yin àgbà yìí, bàbá wa yìí, yá wa. Ẹ̀yin náà ẹ wò ó, yẹ kí irú àwọn nǹkan báyìí kó ti develop ní àwọn nǹkan tó ti ń ṣọ́ fi ń ṣe oúnjẹ, ó yẹ kó wà develop. Ẹni pé ó máa ṣe o, ó máa ṣe o. Òun lẹ̀ ń wò yìí, wọ́n ní pákí fùfú lélẹ̀, wọ́n ti ṣe é sílẹ̀, wọ́n ní àwọn ò ní wọ́n tó máa fi gbé wọn. Kò sọ́nà bíbáyìí, kò sọ́nà tó dá bíbáyìí. Wọ́n ti ṣe é sílẹ̀, wọ́n ní ó ti bàjẹ́ nísìn, wọ́n ní ó ti bàjẹ́ nísìn. Ẹ wo àwọn tó ṣì ń ṣe lọ́wọ́, èlùbọ́ nìyẹn, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ lẹ́ ń wò yẹn, èlùbọ́ funfun ọ̀gẹ̀dẹ̀ lọ́ fi máa ń ṣe yẹn. Pákí lẹ̀ ń wò yẹn, gbogbo ẹ̀, potato, gbogbo ẹ̀ lẹ́ ń wò yìí. Òun ló sọ, wọ́n ní kó sọ ayédèrú fáwọn o. Kó sọ, ẹ wo Ọlọ́run, Ọlọ́run ọba ayérayé ń gbọ́ mi, Ọlọ́run ọba ayérayé ń gbọ́ mi, wọn ò lè ṣe ṣíbọ̀ fún yín. Ọlọ́run bá ń gbọ́, tábà ti gbalẹ̀ wa, wọn ò lè ṣe ṣíbọ̀ ọkọ̀ fún yín. Irú àwọn ọkọ̀ bí tó fi ń ṣe oúnjẹ yìí, ó yẹ kó wà develop ní time yìí. Ẹ mọ ìgbà táwọn èèyàn ti máa ṣe àwọn nǹkan báyìí, ó sì dàbí local, ó sì dàbí 1990 something or 1950 something. Ẹ jẹ́ ká jà fún òmìnira, gbogbo nǹkan máa dára bá ti jà fún òmìnira, bá ti gba ilẹ̀ Yorùbá wa. Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ fọwọ́sowọ́pọ̀, ẹ ṣé gan. So ẹ ṣé gan. Ẹ rí òun lọ ní pé àwọn ọ̀rẹ́ mọ́tò tó máa fi gbé pákí, ọ̀rẹ́ mọ́tò tó máa fi gbé lọ. So wọ́n ní ó ti bàjẹ́ bákan bákan pé kankan. So ẹ jọ̀ọ́, ẹ̀yin náà ẹ wo gbó káàkiri gbogbo ìbàyí tó yẹ kó develop ẹ̀, kó ṣe, ṣùgbọ́n wọ́n fi wọ́n sílẹ̀. Kójò bá rọ̀, omi á máa ya wọ everywhere ni. So ok, nísìnyí báwọn lè ṣe sá, bóyá sá pákí síta ń bẹ̀rẹ̀ sìn, kójò bá rọ̀, ṣé pákí ò ní ṣe kínní ẹ, ṣé kò ní ṣe, ṣé omi ò ní mú? Ah, ó ga o. Wọ́n kàn fìyà jẹ àwọn èèyàn, kò sí owó nísìnyí báyìí. Nǹkan táwọn pípí ẹ gbójúlé lẹ́ ń wò yẹn, wọ́n gbójúlé ní pé tọ́kọ́ bá ti ta kínní yẹn, ẹ̀hẹ́n, àwọn máa rí owó fi ṣe ohun tó wá fẹ́ ṣe. Ṣùgbọ́n wọn ò rí kíní yẹn tà, because wọ́n ní pé wọn ò rí mọ́tò, kò dẹ̀ sí ọ̀nà tó dáa níbẹ̀ yẹn láti lọ ta kíní yẹn. So bàbá máa share video yìí, Koiki Media bring the world closer to your doorstep. A fẹ́ lọ bá àwọn èèyàn wa. Ó yá, gbogbo wa ká máa lọ, ká ètò lọ bá àwọn èèyàn wa. Ẹ kí n communicate pẹ̀lú àwọn èèyàn wa tó wà ń ta. Hello, ẹ jọ̀ọ́, àwọn èèyàn sì ń bọ̀ lẹ́yìn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ máa ra díẹ̀ díẹ̀ díẹ̀. Àwọn èèyàn sì wà lẹ́yìn gidi gan gidi gan. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ok, ó dàbí pé ó ti dúró, ó ti dúró, ó ti dúró.
Hello. Hello.
Hello, ṣé ẹ̀ ń gbọ́ mi? Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ẹ jọ̀ọ́, ẹni kan dúró díẹ̀ nítorí pé àwọn èèyàn wa ṣì wà lẹ́yìn. Sójà kọ́ lè bá darapọ̀ mọ́ wa. Ẹ̀yin náà ẹ mọ bí àwọn pípì ẹ ṣe rí nísìnyí. Tẹ́nì kankan bá lọ yọ síta, ẹ jọ̀ọ́, ẹni kan dúró díẹ̀ díẹ̀ káwọn fi lè darapọ̀ mọ́ wọn papọ̀ papọ̀. Ẹ mọ̀ pé awareness làwọn èèyàn ń ṣe, àwọn èèyàn wọ́n explain fáwọn èèyàn náà ni. So ẹ rọra máa rìn, ẹ má sáré púpọ̀, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ bá sọ fún wọn bẹ́ẹ̀ yẹn. No going back, ìyá wa, no going back. Àsìkò ti tó. Ẹ má ṣe bẹ̀rù, àsìkò ti tó.
Ìpínlẹ̀ àgbọ̀ngàn lẹ́kọ̀ọ́.
No going back now.
Ànímọ̀ṣẹ́ dà sí.
Ok, àwọn èèyàn wa ẹ, ok, ẹ dúró bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́. Ẹ̀rí àwọn ọmọ tó ń ta fùfú kiri, tó ń ta ata, tó ń ta gbogbo ẹ̀. Àwọn ọmọ wa, àwọn ọmọ wa, àwọn ọmọ ọlá, àwọn ọmọ ọlá, àwọn ọmọ ọlà. Wọ́n wá gbé gbalẹ̀ wọn lórí ní century tá a ṣì wà yìí. Ṣé yẹ kó sì rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀ mọ́ náà. Ìgbà tí ẹ bẹ́ẹ̀ kò sí, ìgbà tí ẹ bẹ́ẹ̀ kò sí ètò ìṣúná tó dáa. Gbogbo àwọn kíní kò stress sí everywhere. Ìyà kan ń jẹ àwọn èèyàn. Ok, àwọn èèyàn wa ti ń kọ́ tí àti rí àwọn èèyàn wa. So Ẹ bá máa ṣe ẹ̀bọ̀ káàsì.
Ó yẹ kí èèyàn máa bá àwọn Fúlàní jà ní.
Ẹni pé
Tí lọ́jọ́ ní tó bá wáyé, ó yẹ kí èèyàn máa bá àwọn Fúlàní jà ní.
Ẹ but báyìí àti lè bá wọn jà ọ́ kò tẹ́ pé àgọ́dá ṣe ń ṣe ó legal, but tá bá ti gba Yorùbá Nation wa tán, tó bá kojú wa, a máa kojú wọn. Ẹ má ṣe bẹ̀rù o.
But tá bá pàdé Fúlàní, irú rally tó ń ṣe lọ yìí.
Tá bá pàdé Fúlàní, A máa mú wọn, wọn ò lè ṣe, wọn ò lè yẹn wọ́n fún wa.
kílẹ̀ lè ṣe fún ọ lójú ọ̀nà? Ó yẹ jẹ́ ká jọ máa lọ ká fèsì àwọn Fúlàní gbà yẹn ká máa nà.
A nípa wọn, àníṣe ọkọ̀ fún wọn, bá máa mú wọn, ṣùgbọ́n wọn ò ní ṣe wọn fún wa. Káwá tẹ̀fẹ́ wá dá síríà fún wọn, àní dá síríà fún wọn ní public.
Bọ̀ wọn ò rí kan ṣe látọjọ́ ìta tí wà lórí Fúlàní jókòó pákí wa náà, kí ló ṣẹlẹ̀?
Kò ló ṣẹlẹ̀ ń gan ni pé nǹkan tẹ́ ìtẹ́nu tẹ́nu làyẹn ń jà, Ẹ ìtẹ́nu làyẹn ń jà fún òmìnira ká gba Yorùbá Nation.
Ṣọlẹ́ṣẹ̀lú. Wọ́n ní Fúlàní pa àwọn, ṣé àwọn tí Fúlàní pa àwọn ló lè.
Òun làyẹn sọ pé ká jà fún òmìnira báyìí. Ọ̀rẹ́ ká bá jókòó tá a bá jà, ìyá wọn máa já, wọn máa pa wá lọ ni o. Mo mọ̀, mo mọ̀.
Youth bíi tèmi lẹ́yìn náà, ó ti yé. Ẹ jẹ́ ká jọ jáde fún kínní yìí, ká jọ ṣe ẹ̀ ń gẹ̀t. Tẹ́yìn bá jókòó sílé, tẹ́mi jókòó sílé, àwọn àgbàlagbà tó Ta ló fẹ́ jà fún nǹkan yẹn?
Ó dìgbà tá bá jà. Tá bá ti jà, tá bá ti jà, kò ní nìkẹ́ ní kínní ẹ ṣì lè tẹ̀lé wa báyìí, kò tí late ẹni after ẹ máa ní jẹ sí gbogbo ẹ̀. Kò jẹ́ kò ń ṣe kínní, kò yẹ pa à ń jà fún pé owó àbí kankan. Ọlọ́ọ̀bá gbọ́, ọlọ́ọ̀bá, òmìnira là ń jà fún.
Àwọn tó jẹ́ bí kánsílọ̀ tiwa, wọ́n support lórí àwọn Fúlàní pé tí wọ́n bá ṣe nǹkan kan, wọ́n ṣe láṣẹ.
Ẹ wo àwọn ẹfà àwọn ẹlẹ́ àwa ká bá ti jà fún òmìnira wọn tán, ọmọ ìpadà àjọ ìwà ọlọ́ọ̀bá
Kò sí àlọ́ ọjọ́ tá a bá ti fẹ́ jà fún mi àkẹ́ kó bọ́ sọ́wọ́ ká kó gbẹ̀ sáré.
No wàhálà, no wàhálà, no wàhálà, ẹ má fọ, ẹ má fọ. Tí o bóyá jẹ́ nìyẹn, Yorùbá Nation no going back. Àwọn ọlẹ́gbọ́ lẹ́nu àwọn ọ̀dọ́ wa yẹn. Ẹni pé
Torí bàbá Yorùbá tó ló fẹ́ ṣe àárín pa owó ẹ̀ tó wà
Ok, òun lẹ́gbọ́ yẹn, òun lẹ́gbọ́ tó wọ́n sọ yẹn. Wọ́n ní àwọn òdìbò mọ́, ní pé no going back ní Yorùbá Nation, nípa àwọn òdìbò mọ́, no more election. So ọ̀rọ̀ lẹ́gbọ́ lẹ́nu bọ̀bọ̀ wa yẹn, bọ̀bọ̀ ọ̀dọ́ yẹn, ọ̀rọ̀ lẹ́gbọ́ lẹ́nu ẹ̀. Ó ní pé àwọn Fúlàní nǹkan pa ọ́n ń fi màálù, wọ́n fi ń jẹ pákí wọn. Ẹ̀yẹ ẹ̀ mọ̀ pé mo ti ṣó yín ní àwọn nǹkan tó ń ṣe pákí, tó ń ṣe kíní fùfú, pákí fùfú ń bẹ̀ yẹn. Ẹ̀ mọ̀ pé mo ti fi hàn yín bẹ̀ yẹn náà. Pákí yẹn káwá ti gbìn ọ́ ní pé wọ́n máa, àwọn Fúlàní máa ń fi kíní jẹ wọ́n. Àwa ní àwọn councillor wọn tó wà ní bíbáyìí, àwọn councillor wọn tó wà ní bíbáyìí, wọ́n ní pé wọ́n support wọn, ní pé nǹkan tó bá ti ṣe àṣegbé ni. Irú ọ̀rọ̀ wèrè wo nìyẹn? Irú ọ̀rọ̀ wèrè wo nìyẹn? Máa sọ pé nǹkan tó bá ti ṣe àṣegbé ni. Àṣegbé ń bo wọ́n ta wà yìí, no going back ni o, no going back. Kò sí padà sẹ́yìn lọ́wọ́ ta wà yìí. So ẹ jọ, ẹ ká fọwọ́sowọ́pọ̀. Ìyẹn ẹlẹ́ja ẹ àmì o, àmì Ọlọ́run wà pẹ̀lú ẹ bàbá wa. Ẹ jọ, ẹ fún ẹlẹ́ja olùbáwò lẹ́yìn ta. Àmì o, àmì òun ló lè ṣe o. Gbogbo alára ṣe papọ̀, kò ń ṣe òun nìkan náà, ó ti yé yín. Ẹ jọ, ẹ ká fọwọ́sowọ́pọ̀, ká má yẹ ká dalẹ̀. Àsìkò ti tó màmá wa, ẹ má ṣe jẹ́ ká dìbò, ẹ má dìbò. So òun lẹ gbọ́ lẹ́nu màmá wa lẹ́ja yẹn náà. Koiki Media bring the world is at your doorstep. Àwọn èèyàn wa tuntun mi tuntun darapọ̀ mọ́ wa ń bì báyìí. Hello, ẹ jọ̀ọ́, ẹni kan rọra máa rìn díẹ̀ díẹ̀ díẹ̀, àwọn èèyàn sì wà lẹ́yìn gidi gan o. Ẹ̀wọ̀n káwọn bí tuntun join, ẹ jọ̀ọ́ tó wọn, ẹni kan máa rìn díẹ̀ díẹ̀ díẹ̀. So ẹ̀yin náà ẹ wo ọmọ yìí tó ń ta fùfú ní èní weekend, tó yẹ kó máa wà nílé, kó máa rọra máa ṣe kí ni, kó rọra máa gba fresh air sórí, kó máa gba fresh air sórí, kó máa kàwé ẹ̀, kí ìwé máa wọ orí ẹ̀ díẹ̀ díẹ̀, àbí? Ṣùgbọ́n ìgbà tẹ́ pé ìwé ń sìn ọ̀hún lọ sí sùkúù mọ́, kò sí owó tó máa fi lọ sí sùkúù, kò sí owó tó máa fi lọ sí ilé ẹ̀kọ́ báyìí lọ́wọ́ tá a wà yìí. Ṣé ẹni tó nísìnyí báyìí, àwọn èèyàn gan wọn jẹun mọ́, wọ́n hardly jẹun, wọ́n hardly rí oúnjẹ méjì jẹ lásán. Wọ́n hardly jẹun ní oúnjẹ méjì, oúnjẹ méjì ní ọjọ́ kan, wọ́n hardly jẹ. So bó ṣe ṣẹlẹ̀ nìyẹn lọ́wọ́ tá a wà yìí. Wọn àwọn míì wọn ò oúnjẹ jẹ mọ́, tọ́wọ́ fẹ́ jẹun wọn lè jẹ ju ìrẹsì, ìrẹsì ni wọ́n máa jẹ, spaghetti ni wọ́n máa jẹ, kò sí kankan mọ́ tó lè jẹ ju yẹn náà lọ, àti fùfú, ìrẹsì, spaghetti, fùfú. Kò sẹ́yìn tó lè jẹ iṣu mọ́, nítorí pé kí ni, iṣu ti wọ́n, iṣu tá à ń sọ yìí ó ti wọ́n, iṣu ti wọ́n. Ẹ má bẹ̀rù o, ẹ má bẹ̀rù o, ẹ má bẹ̀rù o. Àwọn olóṣèlú wọn lè ṣe kọ́ fún yín o, ẹ má bẹ̀rù o.
No going back ni o. No going back ni o. You be no going back ni o. Yorùbá Nation, I swear, I swear, I swear to God. Say that máa ṣe. Ẹ̀ ẹ̀ no wàhálà. Ẹ̀ Haúsá lẹ̀ wò yẹ. Aṣọ fún pé Yorùbá Nation ní pé no going back ni o. Ó ní àwọn náà máa ṣe. Ìgbà báyìí sọ lọ, ẹ̀yin náà rí àwọn ìyá, àwọn bàbá wa, gbogbo wọn náà wà ní ibà yìí, wọ́n kàn wọ́n wà ní, ṣùgbọ́n inú wọn náà dùn nítorí pé wọ́n fi oko, wọ́n fi màálù fi jẹ pákí wọn lóko. Wọ́n fi màálù jẹ pákí wọn lóko. Àwọn ọmọ wọn, wọ́n ti ń ṣe olóṣó gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti gbọ́ lẹ́nu. Ìgbòho ń bọ̀, Ìgbòho ń bọ̀, Ìgbòho ẹ́ Ìgbò bàbá ọkọ wa, bàbá ọkọ yìí, bàbá ọkọ, bàbá gbogbo wa, bàbá gbogbo wa ni. A máa ṣe mega rally, ìwọ́de tó lágbára gidi gan tó máa milẹ̀ tìtìtì láìpẹ́ láì jìnnà ni. A máa fi tó everybody létí, àmọ́ everybody máa gbọ́n pa ẹ̀. Nísìnyí akọ̀rọ̀ rárá ń jẹ́ káwọn èèyàn máa mọ̀ ní pé Yorùbá Nation ti fẹ́ dé o. So bàbá wa Sunday Igboho, nǹkan kan ò ṣe, ṣáká lára wọn dá. Ní ọ̀sẹ̀ tó parí lónìí, níjọ́ Monday ni wọ́n ṣe ọjọ́ ìbí wọn, ni wọ́n pé 50 years, 50 ọdún nínú àlàáfíà. So kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ọ kọ́kọ́ ṣe nǹkan kan ò ṣe Sunday Igboho. Bàbá wa ń padà bọ̀. Bàbá wa, bàbá
Ọmọ alágbàdo òde, ọmọ alágbàdo inú omi, ọmọ gègèlè lódò sọ̀yà sọ̀yà.
Bàbá wa ń padà bọ̀. Bàbá ti
Omi kò ṣiṣi ní jẹ́sí wọn lẹ́nu. Ọmọ òkúta mẹ́ta àgbòho.
Hey! Orí mi dẹ̀rù fún bàbá. Orí mi.
Kí ni mo wá dé Gbòho mọ̀ rí ọmọ alágbàdo òde.
Ìgbòho.
Àwọn àyàwó ẹ̀rẹ́ o, kó tó bá wà ní o.
Ìgbòho làwọn ọmọ yìí gan bá kí Ìgbòho. Orí mi sì wú bẹ́ẹ̀ yé kí Ìgbòho yẹn bí pé mi ni wọ́n ní Ìgbòho, ṣùgbọ́n orí gbogbo ẹ̀.
Àwọn fẹ́ wà á gbọ́dọ̀ má kì í. Àwọn amọ̀lẹ́mọ̀nà ẹ̀ ní.
So ẹjọ́ tó Ọlọ́run, ẹ ká fẹ́ ká gbáradì nítorí pé a ti súnmọ́ òmìnira ti dé báyìí, a ti súnmọ́ Yorùbá Nation. Ọlọ́run, ẹ wo.
Kò sówó ta. Kò sówó ta lówó.
Nígbà tí mo bá àwọn ọmọ kan sọ.
Kúrú mi ni. Kò dá bẹ́ẹ̀ yẹn. Abúlé láta ni wọ́n máa fi kíní wá wa kiri ni. Àwọn ilé wa ó máa bọ̀.
Ìgbà tí mo bá àwọn kan sọ̀rọ̀ ńbẹ̀ yẹn, wọ́n ní pé àwọn Fúlàní ní pé wọ́n lọ́ fi màálù jẹ pákí wọn lóko. Wọ́n ní pé àwọn councillor wọn tó ń represent wọn ibà.
Councillor wọn wà níbẹ̀.
Wọ́n ní pé wọ́n máa sọ pé nǹkan tó bá ṣe àṣegbè ni.
Bẹ́ẹ̀ni.
In fact, ẹ wo time tá wà yìí, ẹ má ṣe ká tó ra wa mọ́. Ẹ tẹ́ bá ní àwọn ọmọ, tẹ́ bá ní wọn, wọ́n tẹ̀lé àwọn, ẹ sọ fún wọn, ẹjọ́ tó Ọlọ́run. Time tá wà, Ọlọ́run máa gbọ́. Time tá wà yìí, ṣe rí àwọn ọmọ, àwọn tó ní pé fẹ́ ṣe president, àwọn Tinubu, Àtíkù ọkàn, wọ́n máa lu àwọn èèyàn, máa para wọn gan nítorí kíní yẹn. Ẹ jọ, ẹ sọ fún wọn. Mọ́mí, Yorùbá Nation no going back. Àwọn èèyàn wá sí darapọ̀ mọ́ wa, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Ẹ ra wọn lọ díẹ̀ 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 díẹ̀. Ẹ jọ, ẹ kí wọlé o. Ẹ ṣe. Wọ́n ti fi mí lẹ́sẹ̀ yín sẹ́, ó yẹ ká wá lọ.
Ìdòdó sí ẹni tó ń wá wà fún àwọn máa ṣubú.
No wàhálà.
Àjò òṣèlú táyà bá.
No going back, no going back, no going back, no going back. Òun lẹ́ ń gbé lẹ́nu àwọn èèyàn wá yẹ. Òun lẹ́ ti gbé lẹ́nu màmá wa yẹ, wọ́n ti fẹ̀dúnú wọn. Wọ́n ní Ìgbòho, wọ́n ní èèyàn wọn ni. Koiki Media bring you the world closer to your doorstep. Yorùbá Nation no going back. Yorùbá Nation no going back. Ẹ bá a máa share fídíò yìí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kò ní sí àgbèrò mọ́, kò ní sọ́mọ̀ tá mọ́, everywhere máa clean, ó máa mọ́. Ẹ bá a máa share broadcast. Today is 15th of October 2022. Live. No going back, no going back, no going back. Àwọn èèyàn wa ti darapọ̀ mọ́ wa, màmá wa, màmá wa, màmá jagun, wọ́n ti darapọ̀ mọ́ wa níbí báyìí. Ẹ̀yà ẹ bá máa share fídíò, ẹ bá máa share fídíò yìí. Ẹ wo àwọn Fúlàní, ẹ rí wọn. Irú nǹkan wèrè wo nìyẹn? Kí Fúlàní kó máa gbé màálù, kó máa fi màálù, kó máa fi jẹ oko wa. Irú nǹkan wèrè wo nìyẹn? A sì ń wò.
A sì ń wò bí wèrè. No going back, no going back, no going back, no going back, no going back. Àti dọ́dọ̀ àwọn èèyàn wa, ẹwọ àwọn màálù wọ́n ń joko, wọ́n ń joko àwọn olóko, wọ́n sì mọ̀ máa wò wọ́n. Koiki Media bring the world closer to your doorstep. Live at Owódé Ìmẹ̀kọ Local Government, Yorùbá Nation no going back. Owódé Local Church, Ìmẹ̀kọ Circuit. Ẹ̀wùn ẹ̀wọ̀n ṣọ́ọ̀ṣì kan níbẹ̀ yẹn, ẹ̀wọ̀n ṣọ́ọ̀ṣì yẹn ló wà lẹ́gbẹ̀ẹ́ oko yẹn. Káwọn Fúlàní tó bá attack wọn bẹ̀ yẹn sí, kò sẹ́ni wọn tó máa ṣe ọkọ fún wọn. Ẹ bá máa share fídíò yìí. Yorùbá Nation no going back. Yorùbá Nation no going back. Àti darapọ̀ mọ́ àwọn èèyàn wa, àwọn èèyàn wa ti wà pẹ̀lú wa níbà. Ẹ bá máa share fídíò yìí. Àwọn èèyàn wa lọ bá àwọn máa jagun jájagun. Àwọn èèyàn wa ti darapọ̀ mọ́ ìyá wa, ìyá jagun. Ẹ bá máa share fídíò, ẹ bá máa share fídíò yìí. Koiki Media bring the world closer to your doorstep. Koiki Media bring the world closer to your doorstep. Ẹ bá máa share fídíò, ẹ bá máa share fídíò yìí. Màmá jagun, màmá dáadáa, màmá abiyamọ rere, wọ́n ti darapọ̀ mọ́ wa nílùú Owódé Ìmẹ̀kọ Local Government nípínlẹ̀ Ògùn. Koiki Media bring the world closer to your doorstep. Ẹ ṣé. Yorùbá Nation no going back. Àwọn lẹ́tí gbọ́ lẹ́nu àwọn èèyàn wa yẹ. Ẹ máa rí pé àwọn èèyàn wọ́n sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀, wọ́n sọ ohun tó ń ṣẹlẹ̀. Ẹ bá máa share fídíò, ẹ bá máa share fídíò yìí. Yorùbá Nation now, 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 now. Àwọn èèyàn wa ti darapọ̀ mọ́ wa lọ́pọ̀ yanturu, àwọn èèyàn ti jáde síta fún òmìnira Yorùbá Nation. Àti bá àwọn èèyàn sọ̀rọ̀, àwọn èèyàn wọ́n sọ pé àsìkò ti tó, àwọn ọ̀ṣẹ́ mọ́, àwọn ṣe wọ́n Nàìjíríà mọ́ o, àwọn ṣe wọ́n Nàìjíríà mọ́ o. Wọ́n ní àwọn councillor wọn bíbá, wọ́n ní wọ́n fìyà jẹ àwọn, wọ́n ní nǹkan táwọn Yorùbá ti ṣe, wọ́n ní pé nǹkan táwọn Fúlàní bá ti ṣe nípa àṣegbé ni, wọ́n ní àwọn ò ṣe mọ́ o, wọ́n ní àwọn ò ṣe mọ́, wọ́n ní àwọn ò ṣe mọ́. Àwọn ọmọ wa wọ́n ta fùfú, wọ́n ta ata, wọ́n ta epo, wọ́n ta kókó, wọ́n ta kàrà, wọ́n ta oríṣiríṣi. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. No more Nigeria. No more Nigeria. No more Nigeria. No more Nigeria. Yorùbá Nation no going back. Oúnjẹ máa pọ̀ gidigidi gan. No going back yo. Àwọn ọmọ, àwọn ìyá, àwọn bàbá gbọ́n wọ́n sáré káàkiri. Wọ́n ń darapọ̀ mọ́ wa. Ẹ̀yin náà wọ àwọn ọmọ bọ́yé sáré lọ. Yorùbá Nation no going back. Aláǹgbàgàn tún sáré. Yorùbá Nation no going back. Àwọn ọmọ wọn ń jáde síta, àwọn ìyá, àwọn bàbá. Ẹ bá máa share fídíò, ẹ bá máa share fídíò yìí. Ẹ bá máa share fídíò yìí. Yorùbá Nation no going back. Yorùbá Nation no going back. No going back ni o. Ẹ má ṣe bẹ̀rù o. Ẹ má bẹ̀rù, ẹ má bá wọn dìbò, ẹ má gbowó fún ọdún 4, ẹ má tún fìyà jẹ yìí o. Ẹ má dìbò mọ́ àwọn táwọn àyàsíkò òmìnira ni o. Tó ti yé ibẹ̀ yẹn. Ṣé ẹ bá máa share fídíò, ẹ bá máa share fídíò yìí. No going back. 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 Yorùbá Nation no going back. Àwọn òṣè, a ò ṣojo, a ò bẹ̀rù. Àwọn ìyá wa, àwọn bàbá wa, wọn ó darapọ̀ mọ́ wọn báyìí. Àwọn ìyá bí amọ́ rere, àwọn tí wọ́n fẹ́ gba, àwọn tó ti ronú pìwàdà, tí wọ́n fẹ́ gba ráìsì, tí wọ́n fẹ́ gba aṣọ àǹkárá, wọ́n jìyà fún ọdún 4 mọ́, ọ̀fẹ́ ṣe mọ́. Bí wọ́n ti darapọ̀ mọ́ wa. Àwọn ìyá, àwọn bàbá, àwọn àgbàlagbà, ewé bàbá, ẹwà bàbá yẹn, bàbá àgbàlagbà yẹn, ẹ̀yin náà wo àwọn ìyá gbọ́n wọn. Àwọn aládé ni wà náà, ọmọ aládé ni wà náà. Kí wá dé ta ṣe wọ́n ń jẹ́ ìyà. Àsìkò ti tó, a gbọ́dọ̀ jìyà o. Ọlọ́run ò dá wa fún ìyà jẹ, Ọlọ́run ò dá wa fún ìyà jẹ. Òun mo ti jẹ́ kẹ́ mọ̀ yẹn, Ọlọ́run ò dá wa fún ìyà jẹ. Àsìkò ti tó. Ẹ pẹ̀lẹ́ bàbá wa, ẹ kúṣẹ́. Yorùbá Nation no going back. Gbogbo wọn bọ̀, àwọn ọmọdé wọn, wọ́n sáré bọ̀. Inú wọn dùn, wọ́n ń darapọ̀ mọ́ wa, inú wọn dùn sí wa. Yorùbá Nation, Yorùbá Nation. Orí pé Yorùbá Nation, ẹ bá máa share fídíò yìí. Koiki Media bring the world closer to your doorstep. Ayọ̀ náà sì tún bọ̀ lẹ́yìn náà. Àwọn kan tún darapọ̀ mọ́ wa.
Yorùbá Nation no going back. Òun láti jẹ́ kẹ́ mọ̀ yẹn. À ń tẹ̀síwájú, à ń tẹ̀síwájú. Ẹ bá wa share broadcast yìí, à ń tẹ̀síwájú. Yorùbá Nation no going back. Koiki Media bring the world closer to your doorstep. 15th of October 2022, ọjọ́ 15 oṣù kẹwàá ọdún 2022. Láìpẹ́ láì jìnnà, a ó gba òmìnira wa nísìnyí, ó máa tẹ̀ wá lọ́wọ́. So òun lẹ ti gbọ́ ní tá àwọn ọ̀dọ́ wa tó sọ fún wa níbẹ̀ yẹn ni pé àwọn Fúlàní tá a bá rí nísìnyí, ṣé kò yẹ ká máa bẹ̀rẹ̀ sí pa wọ́n ni? Ṣùgbọ́n àwa ò ní hùwà jàgídíjàgan. Tá bá ti gbalẹ̀ wa tán, a ti wà legal nìyẹn. So ẹni tó bá kojú wa, a máa kojú rẹ̀. So nítorí rẹ̀ nísìnyí báyìí, àwọn Fúlàní tó bá súnmọ́ wa nísìnyí, a kàn máa mú wọn sí ẹ̀yìn, a máa mú wọn sáàrin ni, a lè jẹ́ kẹ́ni kankan mọ̀ ọ́n ló máa ṣẹlẹ̀, ó ti yé yín. Ṣùgbọ́n tí wọ́n ti wà legal nísìnyí, a ti gbalẹ̀ wa tán láti declare ẹni Fúlàní kankan tó bá kojú wa, a máa kojú ẹ̀. Àjẹmọ́ kí the world, àwọn yẹn káwọn àgbáyé kọ́ mọ nǹkan tó ṣe, àwọn yẹn kọ́ mọ nǹkan tó ṣe. Ṣùgbọ́n a bẹ̀rù fún ìjọba location 419 mọ́, a sì bẹ̀rù fún àwọn sójà location 419 mọ́. So ó ti yé ibẹ̀ yẹn. So àsìkò ti tó, a ò ṣe mọ́. À ń tẹ̀síwájú, à ń tẹ̀síwájú. Ẹ bá máa share fídíò yìí. Gbogbo àwọn ọmọ wa, wọ́n máa lọ sí sùkúù padà. Àwọn ọmọ máa lọ sí sùkúù padà. Kò ní ṣe pé àwọn ọmọ kan ń jókòó sílé wọn lọ lówó skul mọ́, kò ní jẹ́ bẹ́ẹ̀ mọ́. Mò ń try láti cover àwọn tó sì wà lẹ́yìn, nítorí pé a ní láti jẹ́ kó mọ, a ní láti jẹ́ kí ẹ máa mọ ibi tá a bá wà. Àwọn kan sì wà lẹ́yìn, so à ń try láti cover wọn so that kò ní sí kankan, kò ní sí wàhálà, so that tó bá attack wọn, a máa mọ̀ pé wọ́n attack wọn, ọmọ yẹn máa hàn gédégbé. So àwọn èèyàn kan sì ń bọ̀ lẹ́yìn bẹ́ẹ̀ yẹn. Koiki Media bring the world closer to your doorstep. Today is 15th of October 2022. Once again, we are at Owode Meko Local Government, Ogun State. Koiki Media bring the world closer to your doorstep. Yorùbá Nation no going back. Ẹ má dìbò mọ́, ẹni bá dìbò ó dìbò fún tiẹ̀ nìyẹn. Yorùbá Nation ò lè lulẹ̀. Yorùbá Nation ò lè lulẹ̀, kò lè lulẹ̀ náà. Àwọn ọmọ kan Yorùbá ló ń jà fún òmìnira, so nítorí ìdí èyí kò lè lulẹ̀. Yorùbá Nation no going back. Ẹ kú iṣẹ́. Oya, ẹ dúró, ẹ dúró, ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi. Ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi.
Flag nǹkan ibi ló ti gba flag.
Ṣé wà lára wa? Ṣé wà lára wa? Ṣé wà lára wa? Ṣé wà lára wa? Ẹgbẹ́ mi. Koiki Media bring the world closer to your doorstep. Ẹni gbé.
Mo ní kí wọ́n máa lọ. Kí wọ́n máa lọ, kí wọ́n máa lọ.
Ẹ súnmọ́ wọn, ẹ súnmọ́ wọn. Ah, ẹ̀rọ máa lọ, àwọn èèyàn ṣì ń bọ̀ lẹ́yìn o. Ṣé àgbọ̀ pé àwọn balẹ̀ ṣẹlẹ̀ o? Ẹ jọ̀ọ́, ẹ dúró díẹ̀, dúró díẹ̀. Káwọn èèyàn balẹ̀ join wa, ó ti yẹ yẹn ṣe gan. Ẹ̀tọ́ ó tọ́ ni kọ́ bá balẹ̀ attack wọn. Kọ́ bá attack wọn, ọmọ ayé kọ́ mọ̀ ní gbogbo ilé ayé ní pé nǹkan kan ń ṣẹlẹ̀ o. Àwọn kan sì wà lẹ́yìn ibẹ̀ yẹn, so a ní láti jẹ́ kọ́ a gbọ́dọ̀ cover gbogbo wọn, ó ti yẹ yín. Nǹkan tí media wà fún nìyẹn, a gbọ́dọ̀ cover wọn. Ó yẹ kí ẹ lè dúró síbẹ̀, máa ti dé, máa ti gba flag. Yorùbá Nation, àwọn èèyàn súnmọ́ wa, wọ́n súnmọ́ wa díẹ̀ díẹ̀. Yorùbá Nation no going back. Àwọn èèyàn súnmọ́ wa, wọ́n ń dá àpamọ́ wa. Ẹ bá máa share fídíò, ẹ bá máa share fídíò yìí. Ṣé ọ̀nà bọ́dà lè ẹ́?
A lọ sọ́nà Mẹ̀kọ lọ́nà bọ́dà. Ẹ bá máa share fídíò yìí. Ẹ mọ̀ ní pé àwọn ẹlẹ́ṣọ́ ológun yẹn lókè 419. Ẹ mọ̀ pé àwọn ẹlẹ́ṣọ́ ológun lókè 419. Ẹ mọ̀ ní pé wọ́n lè fẹ́ attack àwọn èèyàn wa. Irú mọ́tò tó ń bọ̀ ní bíbá yín sìn tó wà láàrin yẹn sìn, mọ́tò army lẹ́ni yẹn, army lẹ́ni yẹn, ó ti fi sign síbẹ̀ already nígbà army ni. Ẹ mọ̀ kí àwọn ẹlẹ́ṣọ́ ológun wọ́n lè fẹ́ attack àwọn èèyàn wa. So ẹ ti rí àti débi kan náà, ẹ ti déṣẹ́ kó ẹ ti rí àwọn ẹlẹ́ṣọ́ ológun kan. Yorùbá Nation ni o, Àbàdàn Yorùbá Nation ni o. Òun lẹ ti gbọ́ yẹn. Ọlọ́pàá kan mo bá mo jẹ́ kó mọ̀ yẹn ní pé Yorùbá yẹn ó wà lábàdàn sẹ́kẹ̀ àbí Ìbàdàn kọ́ nìyẹn ni. So no going back. Àwọn èèyàn wà pẹ̀lú wa, ẹ bá máa share fídíò yìí. Koiki Media bring the world closer to your doorstep. Àti gba checkpoint kan gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí nígbà tí mo sọ́nà bọ́dà lọ́nà Mẹ́kọ́. So àti gba checkpoint kan nísìnyí. So ẹ bá máa share fídíò yẹn jọ́ tó ọlọ́run, ẹ bá máa share. Àwọn tó ń bọ̀ lẹ́yìn, àwọn máa jẹ́ kó máa mọ̀, àwọn máa jẹ́ kó máa darapọ̀ mọ́ wa díẹ̀ díẹ̀. Lóòótọ́ ni, ẹ jọ̀ọ́, ẹ bá máa share fídíò, ẹ bá máa share. Ẹ̀rí ni pé a ti ń súnmọ́ àwọn ibi táwọn ẹlẹ́ṣọ́ ológun máa ń wà, àyípa ti ń súnmọ́ wọn. So ẹ bá máa share fídíò yìí nítorí pé anything can happen at any time. So ṣùgbọ́n àwa ò bẹ̀rù, àwa dúró ṣinṣin nínú ìjà òmìnira fún Yorùbá Nation. Yorùbá Nation, no going back. Inú àwọn èèyàn dùn, àwọn ọmọ ń jẹ́rìí síta, ogun wọn ń jágun mọ́ wa. Ẹ̀yin náà wo àwọn ọmọ bó ṣe rí, ẹ̀yin náà wo àwọn ọmọ bó ṣe rí. No going back. Ẹ̀wò ya wa o, no more Nigeria. Ẹ̀yin náà wo abúlé. Ẹ̀yin náà wo àwọn ìyá àgbàlagbà, ẹ̀yin náà wo àwọn ìyá àgbàlagbà, àwọn ọmọdé, àwọn àgbà, ẹ̀yin náà wò wọ́n, ẹ wo gbogbo wọn. Ẹ̀yin náà wo abúlé bó ṣe rí, ẹ̀yin náà wo àwọn ọmọ kékeré, ẹ̀yin náà wo àwọn ìyá, ẹ wo àwọn àgbàlagbà yẹn bó ṣe rí ńbẹ̀ yẹn. Kò sí development kankan, wọ́n kàn fi àjẹ wọ́n ni, wọ́n kàn fi wọn. Màmá wọ́n mọ̀, ẹ pẹ̀lẹ́, ẹ kúṣẹ́. So àwọn ìyá wa ti darapọ̀ mọ́ wá ìgbà yìí. So òun lẹ̀ rí yẹn, everybody ò ṣeré mọ́. Tó ẹ bá máa share fídíò yìí. Koiki Media bring the world closer to your doorstep. Iṣẹ́ tẹ̀síwájú, Ìgbòho dé padà. Ẹ má ṣe bẹ̀rù o, ẹ má bẹ̀rù o, ẹ ló wà là ló wà là. Àwọn ọmọ ọkọ Yorùbá nìyẹn. Ẹ ló wà là ló wà là nà. Ok, wọ́n ní kí jẹ́ kí n mọ̀, ó ní kí jẹ́ kẹ́, ó ní káyẹ́kẹ́ máa mọ̀ ní kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Àwa dúró. Wọ́n ní kò síbò, kò sóhun tó máa ṣẹlẹ̀. Wọ́n ní no going back ni, wọ́n ní no going back ni, no going back ni. Àwọn ìyá wa lè wò yẹn, àwọn ìyá wa lè wò yẹn, àwọn abiyamọ rere lè wò yẹn. Wọ́n ti dà kọ́ wa. Ẹ ṣé gan. Ẹ bá máa share fídíò, ẹ bá máa share fídíò yìí. Àwọn abiyamọ rere lè wò yẹn tí wọ́n fẹ́ gba ìrẹsì kọ́ máa tún jìyà fọ́dún 4 mọ́, tí wọ́n fẹ́ gba aṣọ àǹkárá kọ́ máa tún jìyà fọ́dún 4 mọ́. Àwọn gbogbo wọn ti darapọ̀ mọ́ wa. Wọ́n ní àwọn ò ṣe Nàìjíríà mọ́, Nàìjíríà is a scam. So ẹ jọ̀ọ́, bá máa share broadcast, ẹ bá máa share broadcast. Koiki Media bring the world closer to your doorstep. No going back, no going back. Koiki Media bring the world closer to your doorstep. Today is 15th of October 2022. Ẹ bá máa share fídíò yẹn. Tẹ́ bá lè darapọ̀ mọ́ wa, ẹ tẹ́ bá wà ní tòsí, ẹ bá máa share fídíò yìí ṣá. Ẹ jọ̀ọ́, ẹ̀yẹ bá sì wà tòsí, ẹ jọ̀ọ́, ẹ darapọ̀ mọ́ wa. Ẹ jọ̀ọ́ tó wọn ní, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run. Ẹ ká tún dúró dáhùn èèyàn wa díẹ̀, ó ti yé yín. Ẹ ká tún dúró dáhùn èèyàn wa kó tún darapọ̀ mọ́ wa díẹ̀. Ọ̀nà àwọn kan sì wà lẹ́yìn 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 lẹ́yìn. Koiki Media bring the world closer to your doorstep.
Díẹ̀ díẹ̀ o, díẹ̀ díẹ̀ o.
Lẹ́sọ̀ lẹ́sọ̀ o. No going back yo.
Díẹ̀ díẹ̀ o.
Àbẹ́ inú ẹ̀ jẹja. À ń tẹ̀síwájú o. Àwọn ìjọba wọn ń yàbọ̀, wọ́n ń yàbọ̀, wọ́n ń yàbọ̀, wọ́n ń yàbọ̀ o. Wọ́n ń darapọ̀ mọ́ wa o. Ní kíákíá nísinsìnyí ó ti dúró.
Ó dúró. Ó ti dúró.
Orílẹ̀-èdè Yorùbá ó ti dúró. Orílẹ̀-èdè Yorùbá ní kíákíá. Orílẹ̀-èdè Yorùbá nísinsìnyí. No going back, no going back. Wọ́n rí pé No going back, no going back.
Ó ti dúró.
No going back, no going back. Díẹ̀ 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 díẹ̀. No going back, no going back, no going back, no going back. Ó yá, ara máa lọ díẹ̀ díẹ̀ díẹ̀. No going back.
Bàbá àgbàlagbà, ó ti dúró. Ó yá.
Ó yá, ẹ̀ka máa lọ díẹ̀ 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 díẹ̀. Àwọn kan ṣì wà lẹ́yìn bẹ́ẹ̀ náà. Ẹ àwọn kan ṣì wà. Ẹ káwọn pípẹ́ jọ ìwà ẹjọ́ tó Ọlọ́run. Ẹ dúró, ẹ dúró díẹ̀ kọ́ jọ ìwà ẹjọ́. Ẹ wo àwọn kan ṣì wà, ẹ wo, ẹ fojú wo mọ́tò yẹn, mọ́tò tó ń play orin yẹn, òun ló ṣì wà nísàlẹ̀ lọ́run yẹn. Tó ti yé yí ẹjọ́, a ní láti jẹ́ kí ẹ a ní láti cover everybody.
Wọ́n débi. Ọ̀pá lè léyìí o.
So ẹ bá máa share broadcast, ẹ bá máa share broadcast yìí. Koiki Media bring the world closer to your doorstep. No going back to Yorùbá Nation.
Ẹ o bá ṣe fídíò.
Mo fẹ́ ṣe fídíò ni.
O bá ṣe fídíò pé inú ẹ̀ máa dùn ni.
Ní gbogbo wọn kàn ń dùn.
Ó ti dúró. Ó dúró. Kò lọ bí.
Màmá, ẹ má bẹ̀rù o.
Yorùbá Nation ní ilé là ń lọ.
Mi ń bọ̀. Ayé ń dúró de àwọn èèyàn wa díẹ̀ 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 tó sì ń bọ̀ lẹ́yìn díẹ̀ díẹ̀ díẹ̀. Ẹ ẹ a fọ ọ̀rọ̀ wa ẹnu ìyá wa lẹ́nu wọ̀, á bá wọn sọ̀rọ̀ nǹkan tí a wá ṣe mí báyìí. Bàbá wa àkínṣe Fúlàní o, à ń ṣe Fúlàní o. Ẹ iná mọ̀, òkè inú mi tẹ̀dùn pé ẹ mọ̀ Yorùbá ni wá. Ẹ wò ó.
Yorùbá ni ká jà fún lọ́tẹ̀ yìí.
Ẹ̀hẹ́n, wọ́n ní Yorùbá ni ká jà fún lọ́tẹ̀ yìí. Ẹgbẹ́ kan tí màmá sọ ní Yorùbá ni káwọn jà fún lọ́tẹ̀ yìí. Màmá wa, ṣé àwọn ọmọ yìí ṣó wà ní sùkúù? Ó wà léwe. Kò ṣe ni pé màmá wa kò táwọn ń jà fún, kò ṣe ń pàn jà fún ipò àbí kankan o, nípa fẹ́ jà fẹ́ dupò, à ń dupò à ń sẹ́lẹ̀ àbí kankan, à jà fún òmìnira fún ilẹ̀ wa. Màmá wa, ìyà ń jẹ wá, Ọlọ́run ọba ló fi ṣẹlẹ́rìn. Ẹ wo Ọlọ́run ọba, màmá, Ọlọ́run, ẹni tí ó bá lọ pé ìyà ò jẹ wá, ẹni yẹn wàhálà dàlá ó ń parọ́ ni, ó kàn ń ṣe ẹ̀sọ́ Ọlọ́run, ó kàn ń ṣe ẹ̀sọ́ Ọlọ́run ni, ṣùgbọ́n ìyà ń jẹ wá.
Ẹ bá lè ṣe é kó rí bẹ́ẹ̀.
Ọlọ́run bá ń gbọ́, a máa ṣe. Ọlọ́run ọba, Ọlọ́run ọba ṣe Ọlọ́run. Àmín, àmín, àmín. Màmá wa, màmá wa, Ọlọ́run, ẹ ti dàgbà yẹ, Ọlọ́run, ẹ ti dàgbà, Ọlọ́run máa ń gbọ́, ẹ ti dàgbà, ó yẹ kẹ́ máa jẹ benefit ni. Ajé ògùn ògùn láka yóò sì mọlẹ̀, ó ń gbọ́sẹ̀, ó yẹ kẹ́ máa jẹ benefit ni, ẹ ti dàgbà gan, kò yẹ kẹ́ máa ṣe ìdára yín mọ́. Màmá, kẹ́ ṣe ìdára yín, ẹ kàn ṣe exercise, kẹ́ yẹ exercise, kẹ́ máa jog àbí kẹ́ máa ṣe wọn. Ọlọ́run bá ń gbọ́, báyìí báyìí báyìí, ó yẹ kẹ́ máa wà ní kẹ́ máa gbowó di ní oṣooṣù. Ẹ wò lókè òkun wọ́n yẹn ń ṣe ilẹ̀, mò ń sọ fún yẹn o, wọ́n máa ń gba àwọn àgbàlagbà wọn, wọ́n máa ń take care wọn, nítorí pé wọ́n máa ń lẹ́ka àwọn àgbàlagbà wọn kọ́ dàgbà. Kí láti ní ká ti gbọ́ pé àgbàlagbà ń kú ní 60 years old, 50 years old? Ṣé yìí náà wọnú Bíbélì ni? Àwọn àgbàlagbà wọ́n wọ, àwọn míì wọ 800 years wọ́n wọ. Ẹ wo màmá, Ọlọ́run máa gbọ́, ẹ bá ti gba ìbánisọ̀ ìtàn, gbogbo kan máa da. Ẹ wo irú pákí tẹ sá sílẹ̀, gàrí àbí fùfú àbí kílẹ̀ àbí èlùbọ́ ni, ó yẹ kó wà develop, ó yẹ kó wà níbi tó ó yẹ kó wà develop ni, kò yẹ kó jẹnu gbó àbí kankan lẹ́gbẹ̀ẹ́ títì. Ó ti yẹ yín. Ọlọ́run máa gbọ́, tí mo bá Ọlọ́run máa gbọ́, wọ́n máa take care yín gan, everywhere, everybody máa wà pa, kò ní sí wàhálà mọ́. Ẹjọ́ ń tó Ọlọ́run, wọ́n fìyà jẹ wá gan o. Gbogbo owó wa, gbogbo kọta, gbogbo tax wa tá à ń san ní báyìí, wọ́n kó lọ sí north, wọ́n lọ́ fi ń túbẹ̀ ṣe. Ẹ wo àní kọ́tà lọ ní gbogbo ilé wa, omi ń yalé, àgbàlá ń ya ṣọ́ọ̀bù níbẹ̀ yẹn, kankan bẹ́ẹ̀ ò ṣẹlẹ̀. Wọ́n ṣe títì wọn, wọ́n ṣe bíríìjì wọn, gbogbo ẹ̀ ó wà everywhere ló wà. Àwa là ń san tax, àwọn ò san tax. Àwọn ọmọ tó wà nílé ẹ̀kọ́ gíga, àwọn yunifásitì, wọ́n bá fẹ́ wọlé yunifásitì, wọ́n máa ní pé cut off mark kó jẹ́ bí 200 kìíní kan kìíní kan, 300, kó bá ti ní, tó bá ti lè meet up, ọ̀ ní wọlé. Ṣùgbọ́n ní òkè ọya ń bẹ̀ yẹn, tó bá ti ní 50 péré àbọ̀ 100 péré, wọ́n máa wọ yunifásitì. Ṣùgbọ́n nígbà yẹn, ó kàn jẹ́ kí gbogbo ẹ̀kọ́ yẹn, ó kàn jẹ́ kó dàrú níbà ni. Wọ́n máa ń kọjú ra wa síra wa, wọ́n ń kọjú ra síra wa. Màmá, àsìkò ti tó, àsìkò ti tó. Ẹ̀ẹ́kẹ́nu wa kó kò, ẹnu wa yẹ ti kò. Ẹ̀jẹ̀ àwọn tó ti pa àwọn ọmọ Yorùbá tó ti pa sẹ́yìn, ó ké o, ẹ̀jẹ̀ wọn ké o. So ẹjọ́ tó ẹ bá máa share video yìí. Koiki Media bring the world closer to your doorstep. Ṣé wọ́n ti kọjá? Ṣé wọ́n ti kọjá?
Wọ́n ti kọjá, àwọn náà wọ́n ti ń bọ̀, wọ́n ti bọ̀.
Àwọn ọlọ́ṣìn ń bọ̀ lẹ́yìn bẹ́ẹ̀ yẹn o, àwọn ọlọ́ṣìn ń bọ̀ lẹ́yìn bẹ́ẹ̀ yẹn. Bá máa share broadcast, àwọn kan ṣì ń bọ̀ lẹ́yìn bẹ́ẹ̀ yẹn.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Ó ń Fún wàrà àti fún oyin. Ilẹ̀ tó kún fún àwọn akọni ní èdè àti òye.
Ṣé kò kún fún àwọn akọni? Ẹ wọ́n kàn ń jẹ wá.
Nàìjíríà ti kú. Gbogbo wọn lọ mọ̀, gbogbo wọn ti mọ̀ pé Nàìjíríà ti kú.
Láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá.
Ẹni? Ìyá ẹ ó di àwọn kò gẹ̀ẹ́sà. Kíní ní wà lọ́gbẹ́ o, ṣé ló kọ́ mu yìí? Àbúrò ẹ̀ lẹ́lẹ̀. Mo ní wọ̀.
À ń dúró de àwọn ìwà kọ́ darapọ̀ mọ́ wa. Ẹ̀jọ̀ ń tó wọn lọ́wọ́, àwọn kan náà ti lọ síwájú, ṣùgbọ́n àwọn mídíà kan wà ń bẹ̀. So ẹ ṣé gan.
Odùduwà.
Ok, wọ́n ti darapọ̀ mọ́ wa. Wọ́n ní kí mọ́tò kan ní kó break down, so ó ti ṣiṣẹ́ padà, ó yẹ ká máa lọ.
Láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi.
Ó yẹ súnmọ́ wọn, súnmọ́ wọn, súnmọ́ wọn, súnmọ́ wọn, ẹ súnmọ́ wọn.
Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan.
Ó yá, à ń lọ, ó yá, ẹ súnmọ́ wọn, ẹ súnmọ́ wọn. Koiki Media bring you the world closer to your doorstep. Ok, ẹni kan tẹ wà ń bẹ́ẹ̀, ẹ jọ ẹ súnmọ́ àwọn tó ti lọ síwájú yẹn náà. Ẹ jọ ẹ súnmọ́ wọn bẹ́ẹ̀. Ẹni kan mídíà ti wà bẹ́ẹ̀ already. Mídíà ti wà bẹ́ẹ̀.
Ṣé àwọn ìyá tẹ gbé wọn ti lọ wájú ni? Ok.
Ṣé ẹni kan ṣìkù lẹ́yìn bẹ́ẹ̀? Ok, wọ́n ti lọ síwájú, no wàhálà. Koiki Media bring you the world closer to your doorstep. Ẹ máa lọ síwájú wájú wájú. Mídíà kan ti wà bẹ́ẹ̀ already. Wọ́n máa pàdé wọn bẹ́ẹ̀. So àwọn èèyàn wa ti darapọ̀ mọ́ wa, so à ń tẹ̀síwájú nínú ìwọ́de ta ìwọ́de Ìmẹ̀kọ, Owódé Ìmẹ̀kọ. À ń lọ sọ́nà Ìmẹ̀kọ lọ́nà bọ́dà sí i. A ó máa pàdé àwọn oríṣiríṣi checkpoint táwọn ẹ̀ṣọ́ ológun máa wà. A ó máa pàdé wọn nísìnyí. Ẹ bá máa share video, ẹ bá máa share video yìí. Koiki Media bring you the world closer. Ọ̀rọ̀ yẹn ti gbọ́ lẹ́nu màmá wa yẹn ta fọ̀rọ̀ wá lẹ́nu wò níbẹ̀ yẹn. Ẹ gbọ́ òun kan tó sọ láì bèrè ọ̀rọ̀ púpọ̀ lọ́wọ́ wọn. Wọ́n ti bẹ̀rẹ̀ sí í sọ àwọn ọ̀rọ̀. Ẹ̀yin náà ẹ̀ rí náà, ẹ̀yin náà ẹ̀ rí. Kò sẹ́ni tí ó mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, kò tiẹ̀ sí. Ta ni ò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀? Kò sí. Àgbàlagbà mọ̀, ọmọdé mọ̀, ọmọ kékeré mọ̀, àwọn ọmọ kékeré wa kò sí tí ò mọ̀ nu wọn, kò sí ogun wọn. Ṣé ní ayé tá a wá wà, ayé tẹ́ pé ó tilẹ̀ ti lajú. Ẹ wo 21st century, this is 21st century. Fúlàní ó ń gbé màálù kọjá ní títì. 21st century lẹ́wọ̀ yìí. This is 21st century now. Àṣà wà láyé àtijọ́, ṣé ó yẹ kó sì máa rí bẹ́ẹ̀? Ẹ wo, ó mú ìdà dání. Ẹ wo, ẹ wọ́n bọ́yẹ pọ̀, ẹ ti rí wọn, ṣé ẹ rí wọn? Ọmọ tó kúrò, àyà wọn tó já, wọ́n máa ya ajé, wọ́n máa ya ẹ bẹ́ẹ̀ wọ̀, wọ́n máa ya ajé. Ẹ máa wò ó, ẹ bá máa ṣe ẹ̀bọ̀ káàsì. Ẹ ti rí pé àwọn Fúlàní lọ́sùn tó ti ń da màálù kọjá ìbà yẹn. Ẹ rí pé àwọn ẹnì kan sọ ń bẹ̀ yẹn ni pé àwọn Fúlàní yìí wọ́n fi màálù jẹ oko pákí wọn. Ẹ rí pé wọ́n ní wọ́n fi màálù jẹ oko pákí wọn. Àwọn lẹ́wọ̀ yẹn o, àwọn Fúlàní lẹ́wọ̀ yẹn, àwọn Fúlàní lẹ́wọ̀ yẹn gbé màálù kọjá yẹn o. Ẹ bá máa ṣe broadcast, ẹ bá máa ṣe broadcast yìí o, kẹ bá lè máa mọ̀, wọ́n máa tó ya. So bóyá jẹ́ nìyàwó àbẹ̀rù, àsìkò ti tó. Ẹ tún wọ àwọn kan, ẹ wò wọ́n, ẹ wò wọ́n, ẹ wò wọ́n, ẹ wò wọ́n. Ìbọn òun làwọn lẹ́ ń rí yẹn. Ẹ wò wọ́n, ẹ tún wọ àwọn míì, ẹ tún wò, ẹ wò wọ́n. Ẹ̀yin náà máa rí 21st century, wọ́n ń da màálù kọjá lórí títì. Ẹ̀yin náà wò wọ́n, wọ́n mú ìjà dání, gbogbo ẹ̀ lọ́ mú dání. Ẹ̀yin náà máa wò ó. Lọ́wọ́ ọmọ Yorùbá kan ló mú àdá àbí dàdá ní, wọ́n máa ní kí ló fẹ́ fi ṣe, kí ló fẹ́ fi pààyàn ní, wọ́n máa arrest ẹ̀, wọ́n máa lọ sí police station. Ẹ̀yin náà rí ní pé nínú ọ̀sẹ̀ tó kọjá, wọ́n release àwọn kan, àwọn Boko Haram tó mú nígbà kan, wọ́n release wọn. Ẹ wò wọ́n, ẹ tún wo àwọn kan lẹ́wọ̀ yẹn o.